Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọdẹ ọdùnbí, orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Bákan náà ni a kí ọ̀gá wa níyìn, Ọ̀mọ̀wé Ọmọọba Honourable Lẹ́kùtì, àti gbogbo àwọn tó ń bẹ nílé agodo pẹ̀lú mi níyìn wípé a kú dédé àsìkò yìí. Bákan náà ni a kí Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba láéláé, ọba tiwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún náà ni. A kí Ọlọ́run ní àyè ara rẹ̀. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ohun tí a mú sórí ètò yìí, ètò bàbá ètò, ètò tá a mọ̀ sí Ìmọ̀ Ló Láyé, a sọ lórí gbajúgbajà ìránṣẹ́kùnrin ní Alhaji Aliko Dangote nípa ìrìn àjò wọn àti bó ṣe gbé ìgbé ayé wọn. Àmọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbéyẹ̀wò ó dá lórí transition age at 56 to 63, bí ó ṣe gbìyànjú láti rí pé ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ politician wa nílẹ̀ yìí. Tí a bá wo dáadáa, gẹ́gẹ́ bí mo ti máa sọ nínú ètò mi ìtamọ̀sí ètò Ìmọ̀lóláyé, mo jẹ́ kó yé wa pé nothing exists without number, nothing exists without knowledge. Tí a bá wo dáadáa, a rí wípé mo ti sọ rí pé age at 56 to 63, àwọn olóyìnbó máa ń pè ní retirement age. Nínú age yìí, 7 years interval ló wà láàrin àwọn ọdún yìí, láàrin age of 56 to 63, 7 years interval ló wà láàrin wọn. Nínú 7 years yìí, gẹ́gẹ́ bí ètò Ọlọ́run sí ènìyàn, ó fi hàn pé àsìkò tí Ọlọ́run fi ẹ̀dá pamọ́ kúrò nínú ewu, kúrò nínú wàhálà, kúrò nínú ìdààmú ni. Gbogbo àwọn tí wọ́n máa ń transit age yìí ní period yìí, wọ́n láti súnmọ́ Ọlọ́run, then kí wọ́n sì bọ̀wọ̀ fún Olúwa láti sún kúrò, láti sún sẹ́yìn nǹkan ti ayé yìí, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ. And then nǹkan oríṣi mẹ́rin ló parapapọ̀ sínú age tó yẹ pé kò sí bí ènìyàn lè ṣe gbọ́n tó nínú nǹkan mẹ́rin tí mo fẹ́ dárúkọ yìí, èyí máa fara gbọ́n nǹkan nínú ẹ̀ ṣáá ni. Àwọn nǹkan mẹ́rin tó wà nínú transition age yẹn lélẹ́yìí, age at 56 to 63. Ní àkọ́kọ́, sickness wà nínú ẹ̀, tó túmọ̀ sí pé kò sẹ́ni tó gbé sickness wọnú age, transition age yìí, tó gbé jáde, ibẹ̀ ló kù, ibẹ̀ ló máa kú sí. Prison bẹ́ẹ̀ nú ẹ̀. Kò sí ẹni tí ó bá kọjá ààyè ẹ̀ tí kò fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, ó ṣeé ṣe kó dé àkóbá yẹn, kó di èrè ẹ̀wọ̀n. Nínú ìrìnàjò transition age yìí, ìpọ́njú wà nínú ẹ̀, tó yẹ pé gbogbo àwọn tí èèyàn ti ràn lọ́wọ́ rí ní period yìí, wọ́n lè máa rí tí ènìyàn rò. Ó wà ní inú ẹ̀. Ìtọ́ á jẹ́ ìkẹrin, òun ni ìdààmú tíyàn lérò pé èèyàn lè ṣe jàǹbá ẹ̀ àbí wọ́n lè fi ṣe àkóbá fún òun bẹ ní inú ẹ̀. And then tí a bá wò dáadáa, gbogbo àwọn tó jẹ́ most, àwọn tó jẹ́ politician wa nowadays, a rí pé ọ̀pọ̀ jù nínú wọn, most of them, inú age yìí, inú transition age yìí ni wọ́n fall sí as at now. Nípàdé yìí, ìkọlùkọgbà, wàhálà, wọ́n máa fèsì ẹ̀ lọ́tún lọ́sì. Kì í ṣe pé ènìyàn kọ́ ló ń ṣe léyìí, gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló ṣe léyìí, bí kò ṣe pé ohun tó wà nínú ìrìn àjò oníkàlùkù at this moment, gẹ́gẹ́ bí age wọn ṣe ń transit lọ́wọ́lọ́wọ́ náà, àwọn èèyàn máa fèsì àwọn irú àwọn kan wọ̀nyí. Ẹ jẹ́ ká máa mú ní one by one.
Tẹ́ bá wò dáadáa, á rí i pé gẹ́gẹ́ bí net ti gbé date jáde, Peter Obi, wọ́n bí ọmọ bàbá yẹn ní July 19, 1961. Tẹ́ bá wò dáadáa nínú ìrìnàjò bàbá yìí, ìyá yìí ní by July 19 ní bàbá máa 61. And tẹ́ bá wò dáadáa, á rí i pé ó sì wà in falling to that age, transition age rather, ó sì wà ní inú ẹ̀, tó túmọ̀ sí pé bàbá yìí gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ ní àyè tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ ní sáà tí àkókò yìí. Inú mi dùn nígbà tí mo gbọ́ plan A tí bàbá ẹ̀kọ́ gbé jáde wípé ó withdraw, ó step aside kúrò nínú politics rather, pé òun fẹ́ sinmi, pé kó jẹ́ kó ṣe kí ni, kó rest pẹ̀lú gbogbo wàhálà tó ti ń ìdààmú tó ti ń fèsì bọ̀ láti ẹ̀yìn wá. Fine, bí ó ṣe mi lè sọ bóyá nínú àwọn ọ̀jọ̀gbọ́n lọ́ta bàbá yìí ní olóńgbò, àbí ẹ̀mí Ọlọ́run tí ń gbénu bàbá yìí lọ́ta bàbá yìí lólobó pé kó sì lọ sinmi díẹ̀ ná, àbí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ló ta ní olóbó pé kí wàá lọ sínú ẹ̀wọ̀n. But ó tún wọ́n nínú plan B bàbá, plan A bàbá yìí ni pé ó fẹ́ relax kó nínú olóṣèlú, ní tó túmọ̀ sí pé bí ìgbà àtàkùkọ ìgbó ṣe fẹ́ fún nìyẹn. Tí bàbá ìbá kó nínú transition age yìí tán, wọ́n lè tún continue pẹ̀lú gbogbo ìrìn àjò lọ́tún lósì tí wọ́n bá bọ̀ lọ. But unfortunately, bàbá ìkọ́ ti gbé plan B jáde ni. Ẹni tó ti fẹ́ relax tẹ́tẹ́lẹ̀ kò tún relax mọ́, ó ti jẹ́ kí ni, ó ti fẹ́ continue, tó túmọ̀ sí pé plan B tó tún gbé jáde àṣà náà yẹn, àfi kó ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. And tí a bá wò dáadáa, tí a bá tó wá wo àwọn tó kù náà nínú ìrìn àjò wọn, jẹ́ ká sáré wo Wike. Wọ́n bí bàbá yẹn ní March 13, 1963, ní tó túmọ̀ sí pé tí a bá wò dáadáa nínú ìrìn àjò wọn, láti má ṣe ní bàbá yìí ti 59. Tí a bá dá nínú ìrìn àjò, tó túmọ̀ sí pé ọ̀nà sì fọ̀ sínú age tí a ń sọ ní ìpa retirement age, age at 56 to 63, òun náà sì fọ̀ sí inú ẹ̀. Àfi kó báyìí, àfi kó ṣe jẹ́jẹ́ ní inú ẹ̀, nítorí pé kò sẹ́ni tó ń lé ipò kan tó ń lé bá nínú ìrìn àjò tí a sọ ní ipa ẹ̀ yìí. And tí a bá tún wo dáadáa náà, Rochas Okorocha, àìkú ọmọ bàbá ẹ̀ ní September 22, 1962. Tí a bá wo dáadáa lórí, tí a bá tún wá wo bí ìrìn àjò bàbá náà, bí ìrìn àjò bàbá náà ṣe rí, ẹ rí pé by September bàbá ẹ̀ máa 60, tó túmọ̀ sí pé ọ̀hún náà sì fall sínú retirement age yìí náà, tó ń túmọ̀ sí pé àbí kí bàbá náà kó ṣe kí ni, kó ṣe jẹ́ bí bẹ́ẹ̀ kọ́, àwọn tó yẹ kó face ló máa face pẹ̀lú government. Now, tí a bá wo dáadáa nínú ìrìnàjò ẹ̀, àwọn tí wọ́n pọ̀ gẹ́gẹ́ nígbà tí ààyè ò gbà wá ní àkókò ni mo ṣe mú àwọn ìwọ̀nba orúkọ wá with their date mo ṣe mú wá. Tí a bá wo dáadáa, àwọn tó yẹ pé àwọn tó mọ̀ dákọ̀, ẹ rí pé wọ́n sì wà lẹ́nu lọ́wọ́lọ́wọ́, wọ́n sì wà ní movement at that age lọ́wọ́, movement at that age lọ́wọ́, wọ́n fabricate lọ́wọ́lọ́wọ́. So wọ́n láti ṣe kí ni, wọ́n láti ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á kọlu àwọn tó yẹ kí wọ́n kọlù, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á kọlu government. And ẹ wá wo àwọn tó yẹ kí wíwá irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí sẹ́yìn. Ẹ bá wo late Ọbáfẹ́mi Awólọ́wọ̀, á rí i pé nínú transition age yìí ni bàbá yìí lọ sẹ́wọ̀n towards, because 1963, I mean yes, 1963 ni bàbá lọ sẹ́wọ̀n, ní tó túmọ̀ sí pé wọ́n ti ń approach dark area yìí, ìtamọ̀ sí retirement age yìí, wọ́n ti approach ẹ̀ ní bàbá yìí lọ sẹ́wọ̀n gbẹ̀yẹn bẹ̀. Tó ń túmọ̀ ibi tí mo rọ̀ ni pé inú transition age yìí ni bàbá yìí ti lo àwọn Ìrìn àjò tó kù nínú ẹ̀wọ̀n tí wọ́n ṣe kó tó di pé bí bàbá ìpadà jáde kó nínú ẹ̀wọ̀n, tó túmọ̀ sí pé kò sẹ́ni tó máa kọjá nínú transit age yìí, age at 56 to 63 yìí, kó má fara kọ́ nǹkan kan nínú nǹkan mẹ́rin tí mo dákọ̀ ní ẹ̀ẹ̀kan. Àti tí wọ́n bá dẹ̀ tó wá wò ó, ìkan náà bàbá late MKO Abiola, tí a bá tó wá wo ìrìn àjò bàbá yìí náà, á rí i pé ní 1993, Hope MKO Abiola, bàbá wa ní at the age of 56 years of age, tó túmọ̀ sí pé ó ti gbẹ́sẹ̀ kan sínú transition age yìí, ó ti gbé ẹsẹ̀ kan sí inú ẹ̀ ní at the age of 56 years. Ẹ rí pé election tó ń ṣe nígbà lọ́hùn, bó ti bí ó ṣe meet up tó, wọn padà gbé fún náà ni. Kí ló fà á? Àwọn kan mi lè fa ọ bẹ̀tì ibi tí mo mọ̀ lọ ni pé retirement age yìí, kò sẹ́ni tí ó dùn kan tí nǹkan yẹn bọ́ sí ní ọwọ́. Ibi tí èmi lọ nìyẹn. Tí a bá dẹ̀ tó wá wo late Sikiru Ayinde Barrister, gbajúgbajà olórin ní ìgbà kan rí, a rí i pé transition age yìí ni bàbá yìí fẹ́ sick, inú ẹ̀ náà ni bàbá yìí náà padà kú sí at the age of 62. Kí ló fà á? Tó wáyé pé bàbá yìí rápálá kúrò nínú ẹ̀, ó pass 63 years ẹni, bàbá yìí ìbá má ti kú bẹ́ẹ̀. Kò àníṣe kò sẹ́ni tó wọnú age tí mo sọ yìí tí kò ní fara kó nǹkan kan rárá ní inú rẹ̀. Àti ẹ bá lè tó àwọn náà, kí ló kẹ́ náà, ìkan nínú àwọn ex-president wa, Goodluck Jonathan, a rí i pé nígbà tí ó wà ní 2015 tí wọ́n ṣe election tó rí contest fún presidency, a rí i pé at age of 56 years ní bàbá yìí wà, gẹ́gẹ́ bí Abíọ́lá náà ṣe wà náà nígbà náà lọ́hùn ní bàbá yìí contest ẹ pé bàbá yìí kò padà wọlé. Kí ló dé fà ni pé àwọn kan mi lè kọ́ ọ̀sẹ̀ nínú ìrìnàjò kó má wọlé, but tí mo fà bẹ́ẹ̀ ni pé transition age tí bàbá yìí ti tẹ̀sẹ̀ bọ̀ yìí tá a mọ̀ sí retirement age yìí, tí bàbá yìí ti gbèsè lé 56 yìí, 56 yẹn kò ní jẹ́ kó lè wọlé pàápàá, nítorí pé kò sí nǹkan tí yẹn lé, kò sí nǹkan tí yẹn lé pa ẹ̀, kò sí nǹkan tí yẹn dù báyẹn dùn nígbà náà tó máa bọ́ sí ní ọwọ́. Kódà bó ń wí nìkan ẹ̀ gan, wọn ò ní fún ọ, kò ní bọ́ sí ní ọwọ́, nítorí pé ètò Ọlọ́run ni àárín yẹn ọ̀nà ó wà fún ìrìnàjò ètò Ọlọ́run pé wọ́n fi èèyàn pamọ́ ní period ẹnu. Àná tí abáti wa wò náà, ìkan nínú àwọn bàbá wa náà, ex-president wa náà, Ọbásanjọ́, tí a bá wò náà, á rí i pé nínú retirement age yìí tí mo sọ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé transit age yìí, inú ẹ̀ náà ni bàbá náà rí ẹ̀wọ̀n yẹn. But unfortunately to him, á rí i pé bí bàbá yìí ṣe ń parí transit age ẹ̀ lọ, wọ́n tó ẹ̀kọ́ oúnjẹ tí kò nínú ẹ̀, but bó ṣe ń parí ẹ̀ lọ tó pé kò pọ́dún kan mọ́ tí wọ́n máa kúrò nínú transition age yẹn lọ́pàá tó appoint wọn fún president again, tó yẹ pé bàbá ìpadà tún jẹ lọ nínú ìrìnàjò gẹ́gẹ́ bí ìwà àti ìṣe. Kí ni ó fà tí bàbá fi jẹ lọ nígbà náà ni pé tí èèyàn bá ṣẹ̀ra sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí èèyàn bá vibrate transition age yìí, á bá dáadáa yẹn pàdé. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ́ ọ̀dájú, ọ̀dájú abiyamọ tí ń pọ́nmọ́ lọ wẹ̀ ni, tó bá wà ní transition age yìí, àwọn èèyàn náà máa dájú ẹ̀. Tó bá nágbára títí pé ó ní agbára títí pé bí kò sẹ́ni tó lè kojú ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì á kojú ẹ̀. Bẹ́ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì á kojú ẹ̀, torí nítorí kò sọgbọ́n, ó mọ alẹ́ bọ lẹ́rù, ẹbọ tó ní lẹ́rù yẹn gan ló máa dé fálẹ́ lórí láti fi yan, láti sọ ohun tó máa fi kó ẹbọ tó yàn mẹ́rù yìí. Bẹ́ẹ̀ ni bó ṣe wà nínú èjì ni eléyìí. Ẹ mi ò fẹ́ kẹ́ mi scott mi rárá àtọ́làtọ̀, ẹ má ṣe mi gbọ́. Àwọn kan wà tó yẹ pé bí a nínú transition age yìí, wọ́n ṣà jẹ lọ. Lọ́nà wo lọ́ fi jẹ lọ? Ní wípé tí èèyàn bá fi ara ẹ̀ pamọ́ nínú transition age yìí, tí èèyàn bá fi ara ẹ̀ pamọ́, tó wáyé pé wọ́n wá pè fún appointment ni pé ìwọ labẹ̀ lóyè lágbájá máa bọ̀ wá ṣe ìkọ́ báyìí fún àwa lẹ́yìn ẹ̀, kì í ṣe òun ló lọ bẹ̀bẹ̀ fún pé àwa lẹ́yìn ẹ̀ pẹ̀lú gọlọ, irú èèyàn bẹ́ẹ̀ àjẹ lọ, àjẹ lọ with condition ni, nítorí àwọn tó wá bá tó wá mú pé a fẹ́ fi ẹ́ ṣe nǹkan báyìí, ó ti ní condition tó máa ti gbé ẹ pé nǹkan báyìí tó fẹ́ wá ṣe fún wa, bó tilẹ̀ ṣe máa ṣe ní eléyìí.
Ọ̀nà tó máa gbà fi jẹ lọ nìyẹn o. Tó bá débẹ̀ tán, tó nà bá gara pé kò sí bóun bí òun ṣe jẹ́ gbọ̀lọ́gbọ̀lọ́, àwọn tó fi síbẹ̀ náà máa pàṣẹ yọ kúrò náà ní ibẹ̀. Ẹ jẹ́ kí fi kan ṣe example fún wa. Ẹ jẹ́ ká wo Gómìnà Dàpọ̀ Abíọ́dún. A rí i pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún, kó tó di gómìnà, òun kọ́ ló fight fún gómìnà yẹn. Wọ́n fún appointment yẹn ni, wọ́n á fún ni. Ó ṣe pé ó ti ní àwọn àkọ́kọ́ tó ti ṣe fún àwọn party sẹ́yìn, tó ti assist, tó ṣe bìnrin sọ ní àárín yẹn. Bẹ́ẹ̀ ibi tí ìtò concern tèmi sọ ní èní ni pé wọ́n appoint ẹ ni, wọ́n pè é ni pé lábẹ́ wá ṣe ìkọ́ báyìí fún wa. Tó wáyé pé yá ó lọ bẹ̀bẹ̀ fún ni pé nǹkan báyìí lòun fẹ́, òun ti náwó sí party ẹjọ́, ẹ jẹ́ kí náà grab òun eléyìí náà ní ibẹ̀ pẹ̀lú gọlọ alẹ́ kò lè rí mú ọ bẹ́ẹ̀, nítorí pé wọ́n appoint ẹni tó pé up till now òun náà ṣì wà nínú, up till now òun náà ṣì wà nínú dákẹ́rẹ́ ẹ̀ ìtàmọ̀ sí retirement age tí mo sọ pé wọ́n fa tó mo sọ pé àwọn èèyàn fabricate lọ́lọ́ba, òun náà jẹ́ ẹ̀kan nínú wọn. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, bó jẹ́ ẹ̀kan nínú wọn tó, ó jẹ lọ ní last time. Yes, ó jẹ lọ. Kí náà fẹ́ tó fi jẹ lọ ni pé wọ́n pè é ni, òun kọ́ ló pe ara ẹ̀. Ẹni tó bá pe ara ẹ̀ ni kò ní jẹ lọ. Ẹni tó bá pe ara ẹ̀, àwọn tí wọ́n á fún ní appointment yẹn, àwọn náà ló máa fún ní support láti rí pé ohun tí wọ́n pè fún wọ́n fi lè ní wọ́n fi lè lọ́wọ́. Bí ìrìn àjò transition age ṣe rí nìyẹn. Then fún àfikún ọ̀rọ̀ tí mo sọ yìí, gbogbo àti àmọ́ pé àánú vibrate ìdá àti la àwọn ọdún yìí àti là wọn kọjá. Ẹ jẹ́ ká wo nǹkan tí àánú pass through nígbà tó wà ní age yẹn náà, age at 56 years to 63 years of age, 7 years interval ni. Ẹ jẹ́ ká nǹkan tí àánú pass through ní gbogbo period yẹn. Ẹ jẹ́ ká wo àwọn tó jẹ́ pé àṣẹ wà ní ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé bí ayé ò mọ̀ wá, but ọ̀nà mọ̀ wá, ó dá wa mọ̀, ó dá lé wa mọ̀. Ẹ jẹ́ ká náà nǹkan táwọn náà pass through lọ́wọ́lọ́wọ́ ní sáà tí àkókò yìí. Àwọn tó jẹ́ pé àṣẹfẹ́ wọnú ẹ̀ ni, ẹ jẹ́ ká wo àwọn tó ti wà wájú wa, ká fi wọ́n ṣe àwòkọ́ṣe, ká rí ẹ̀kọ́ kọ́ láti ara wọn, káànù ká lè mọ̀ bá ṣe máa gbé ìgbésẹ̀. Fún àfikún, tí a bá ní ìbéèrè tàbí àwọn fẹ́ mọ bí a lè ṣe maintain, bá lè ṣe sustain ìrìn àjò wa ní period of this age, àánú àfọ̀n láti pè sórí aago, àánú láti pè sórí láti mi yìí lórí fọ́nrán tó fi wo mi yìí. Ẹ máa rí àwọn nọ́mbà kan tó kọjá ní abẹ́ rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà wọ̀nyí láti fi mọ̀ nípa ìrìn àjò wa àti ohun tí à ń fa bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ọ̀nà àbáyọ. Ní àkótán, mo tún kí àwọn olólùfẹ́ mi ní ẹ̀ẹ̀kan sí i. Orúkọ mi kò tí ì yí padà, èmi ní olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ibitayo Joshua. A máa tún máa pàdé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.